The Lord. Hallelujah. Today is 13th of July 2026. Please don't be annoyed that I've not been dropping videos. Not that I don't have contents to drop. In fact, the problem I'm having is that I have too much content to drop. So I don't even know which one to drop. Then, like I used to say, I don't just drop content except I know they are necessary and approved by Almighty God, Jesus Christ, and the Holy Spirit, because we wrestle not against physical powers, but against spiritual powers and principalities. The content I drop, the contents that Satan does not like, the evil forces does not like. So, because I'm okay, look at the time I was dropping that God told me from my youth that the race of Jesus Christ was a black race. You know, I'm part of those who started this campaign on Facebook about 10, 12 years ago. And I know the criticism I went through. I went through a lot of spiritual attacks. Now that has been justified. A lot. So a lot. I still keep telling people, even now, the Garden of Eden that they wrote in the Bible are fake. Go and look at the water that came out from the Garden of Eden. Come and look at the creek of River Niger and River Benue, the two rivers, the creek. Just go and study it. Garden of Eden is Cameroon, Chad, Niger, Ghana, Nigeria, and the environs. I will not change it. God told me 1978, and I'm not changing it. You might like it, you might not like it. So Satan does not want this fight, but these fights are coming out, and those of us who are insisting on it, we are being attacked left and right, everywhere. So, either people like it or not, you know, in 2023 and 2024, I dropped the video that this xenophobia they are now shouting that all over the world they will fight the blacks, especially Nigerians that go home. And those are the ones that will come back home to restore Nigeria dignity. Nigeria, if Nigeria is not restored, Africa can never be restored. If Africa is not restored, the whole world can never be restored. Africa, they gave us Africa a bad name. The Africa original name is Akibulan. That is the mother or better of the begetter of mankind. That is so, right? No problem. Christians, don't let anybody fool you. All these things that are happening all over, it's not Nigeria or Africa alone. All over the world, there's no peace. Erosion, flooding, famine, they are happening everywhere. Look at America. You can be safe, this and that. It was divine intervention that made the president of America to take that foolish step. They are now having food shortage. The farmers are crying. The storage are getting empty. No more jobs. It will happen. Don't let us fool ourselves. It will happen. The river Euphrates is dried, has gone dry. They say the continent is tearing into two. So very soon we'll be having 8 continents instead of 7. The ozone layer is getting destroyed. And this, what is the name of this meteorite they say is coming? But they call it Eli. The comet that is coming is called Eli. What is Eli? Is that not God in the Hebrew language? They don't know. They don't want to know. But this thing are God's agenda. But the good news is this: we are the light of the world to drive away darkness.
Go back to Isaiah 66. Go back to Psalm 91. Go back to Psalm 23. Our secret power are all in these places I've told you. Go and develop those Psalm, Psalm 23, maybe Psalm 2 and 3 again, Psalm 23, Psalm 91, Isaiah 52, Isaiah 54, Isaiah 55, Isaiah 60. All our secret powers are there. Go back to your Matthew chapter 10 and Luke chapter 10. Go back to John chapter 20. Go back to Mark 16, verse 17 to 19. All our safety zones are there. But if you don't know them and you don't develop them, Satan will cheat you. But if you know them and develop them, it's not going to be easy, but you can be triumphant. Shalom. Èní ọjọ́ 13 oṣù keje ọdún 2026. Ẹ mọ̀ mi ò kàn kí ń dédé drop fídíò. Torí ogun táwọn bájà kan ṣogun tó jí lásán lè rí ogun ẹ̀mí ni. Gbogbo àwa tá à ń tú àṣírí tí Sátánì ti fi pamọ́ tó fi dalẹ̀ ayé rú. Sátánì ò fún wa nísìnyí, à ń jà, ojú kan dán ni à ń jà. Mo wà nínú àwọn tó kọ́ bẹ̀ sí ń sọ láti nǹkan bí ọdún 13 sọ́dún 12 sẹ́yìn pé ìran lórí Facebook àti WhatsApp pé ìran Jésù Kristi èèyàn dúdú ni gbogbo wọn, irọ́ ló ń pa. Ọgbà Édẹ́nì kò ń ṣe ibi tí wọ́n kọ́ sínú Bíbélì àti Kùránì. Nàìjíríà lọ́nà fi mi pé ọgbà Édẹ́nì. Nígbà mo ṣe máa rí Land of Judah, mo rí Land of Judah ń sìn inú lórí Facebook, lórí internet, lórí Google. Kò ì pọ́dún 5, kò ì pọ́dún, kò lè jọdún 3 sí 4 lọ. 1704 to 1711, Land of Judah. Ẹ lọ Google ẹ̀, ibo ni àwọn 10 lost tribe of Judah, níbo lọ́ fọ́nká sí láyé? Wọ́n ti hàn sí pé ìran Gáàdì ní ìran Ìgbò, àwọn ìtẹ̀wé ìran Léfì àti ìran Judah nílẹ̀ ní ìran Yorùbá wá ń purọ́ fún apára Mẹ́kà àti Egypt ní wá. Ṣèbí àwọn tọ́lọ́run fọ́nká gẹ́gẹ́ bí ègún Deuteronomy 28 tọ́lọ́run fọ́nká nínú àwọn ìran Israẹli ló lọ. Ṣèbí bẹ́ẹ̀ ni àwọn mìíràn sọ pé ibo ni ìsinmi agbára àgbáyé wà ló fi wá sí Nàìjíríà. Kì í ṣe bá náà wá sí Nàìjíríà. Ẹ má yẹ kán tán yìí. Ṣe tí a bá mọ agbára wa nínú Bíbélì, ìyà máa jẹ wá náà ni o. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá ló wà ní Bíbélì pọ̀ lọ́sọ̀ pé ó máa ṣẹlẹ̀. Gbogbo dàrúdàpọ̀, kidnapping, ritual, ọ̀n fìyàn ṣògùn, ọ̀n pààyàn, ọ̀n jẹyàn, ọ̀n ṣègbà, orílẹ̀-èdè kọjújà sí orílẹ̀-èdè, ìyàn mú gbogbo ẹ̀. Ọlọ́run sọ pé máa ṣe, ó dẹ̀ máa ṣẹlẹ̀ náà ni. Ìlú tí èkó tẹ̀ ti ṣẹlẹ̀ tó jẹ́ Amẹ́ríkà, Sátánì kó sí olórí wọn nú, ó lóun lé gbogbo dúdú àti àwọn àlejò tó ń ṣiṣẹ́, ìlú wọn sì ti dàrú, kò sóúnjẹ, àwọn àgbẹ̀ ń sunkún, kò sówó, àwọn tí tán rí légbé tán wá ń sùn tá ti wá pọ̀ rẹpẹtẹ, kò sílùú tó ní sinmi. Ètò fẹ́ kẹ́ mọ̀ lẹ́mọ̀, ètò bá wádìí ẹ̀rí pé kò sílùú tó ní sinmi. Omi yalé, ẹ̀kún omi ó kàn kún everywhere, ó bẹ̀rẹ̀ sí ń pọ̀. Ètò máa ń pa mí lẹ́rìn jù ni pé wọ́n ní ìràwọ̀ tó máa jábọ́, tó ń pè ní comet, ẹ mọ̀ oríṣiríṣi èyí tó ń bọ̀ lọ́tẹ̀ tó fi sọ pé afẹ́fẹ́ máa da, gbogbo ẹ̀ máa dàrú, àsìkò òjò máa dàrú, gbogbo nǹkan máa dàrú. Ẹ mọ̀ orúkọ tó pè comet Halley. Kí ló ń jẹ́ Halley lédè Hébérù? Ọlọ́run. Àwọn scientists tó náà gbọ́ lọ́wọ́ gbọ́, wọ́n lẹ́yìn comet Halley ló ń bọ̀. Àsìkò Jésù Kristi kò lè yé wọn. Ẹ pa sínú ìwé ìfihàn, bóyá comet yẹn Ọlọ́run ti sọ́nù ìwé ìfihàn pé ìràwọ̀ tó máa jábọ́ tó máa jẹ́ pé wormwood, mímọ́ mímọ́ ìmọ̀ ìpè lédè Yorùbá, wormwood yẹn lọ́kọ́ ó máa já sómi. Òkè ọ̀run náà ló ti ń bọ̀, iná dẹ̀ náà ni ọ̀nà tí ń bọ̀. Àwọn scientists gan sọ pé ó ti ń bọ̀. Máyà kan tán yìí, kò sílùú tó máa fara rọ kí Jésù Kristi tó dé. Ṣùgbọ́n májẹ̀mú Jésù Kristi gbà wá ní ìmọ́lẹ̀ ayé láti lókùnkùn lọ, ìlú tàtẹ̀dó sórí ní ìfarasin.
Àwa sì ní ayé láti máa dùn. Àsìkò òkùnkùn nímọ́lẹ̀ máa ń nágbára. Mo ń tẹnu mọ́ láti 1978 ọ̀nà sọ fún mo dẹ̀ ìgbàgbọ́. Ó di tọ́tí Nàìjíríà bá ní sinmi kí Áfíríkà tó ní sinmi, ojú ọ̀tá Áfíríkà bá ní sinmi kí gbogbo àgbáyé tó ní sinmi. Sátánì ò dẹ̀ fẹ́ kí ilé ayé ní sinmi ló ṣe ń ba Áfíríkà jẹ́. Orúkọ Áfíríkà láyé àtijọ́, èdè àtijọ́ ni Akibulan. Orúkọ Áfíríkà, ẹ lọ túmọ̀ ẹ̀, orúkọ burúkú ló ń jẹ́ bẹ́ẹ̀, ègún náà fi fún wa. Orúkọ tó ń mú kúrò ní Akibulan. Kí ló ń jẹ́ Akibulan? Ìyá tó bí gbogbo ẹ̀dá alààyè, orísun gbogbo ẹ̀dá alààyè, ọgbà Édẹ́nì. Ìtumọ̀ Akibulan nìyẹn. Mo tí Áfíríkà ń jẹ́ nìyẹn. Èmi á máa tẹnu mọ́, ọgbà Édẹ́nì tó kọ sínú Bíbélì, irọ́ ni o. Tó kọ sínú Kùránì, irọ́ ni o. Ẹ lọ wo omi méjèèjì tó ń jáde nínú ọgbà Édẹ́nì. Ẹ wá wo River Niger àti River Benue. Ẹ mọ̀ pé omi méjì náà pè wọ́n ní wá yà sọ́nà méje. Ẹ lọ ka ẹsẹ̀ River Niger àti River Benue tó wà nínú map. Ẹ lọ wo ìlú tó bá tún nírú ẹ̀ gbogbo àgbáyé, kò sí. Ó ní ìlú tèmi Ọlọ́run bomi ní tọ̀sán tòru. Ìlú wo ní gbogbo àgbáyé ní ló jẹ́ pé ìlú wọn tọ̀sán tòru ní ó ń wù nǹkan bí Nàìjíríà? Kò sí. Ọgbà Édẹ́nì tọ́lọ́run sọ fẹ́mi láti kékeré ayé mi tí mo dẹ̀ gbàgbọ́ dísìn, Ghana, Cameroon, Chad, Niger, Nàìjíríà, ṣé Democrat, ṣé Republic of Congo, ṣá gbogbo bẹ̀rẹ̀ West Africa ṣá. Mo yẹ̀yẹ̀ pàdé map of ilẹ̀ Judah ní Africa lọ́dún wo, kò ì pọ́dún 5. Mo dẹ̀ ti ń sọ lórí Facebook, ó ti fẹ́ lé lọ́dún 12 sí ọdún 13. Ẹ lọ, ẹ náà lọ Google 10 lost tribes of Israel, àwọn ìran Israeli mẹ́wẹ̀ẹ̀wá tó sọnù, bó lọ́ fọ́ká sí? Ẹ̀rí pa Áfíríkà ni. Wọ́n wá ń purọ́ fún wa pé àwọn ìran Gad, Yíbò ni wọ́n, ìran Léfì àti ìran Judah, Yorùbá wà láàrin wọn. Wọ́n wá ń purọ́ fún wa pé ọmọ Egypt àti ọmọ Mecca ni wá. À ń ṣe ọmọ Mecca o. Àwọn ọ̀ràn Israẹli tó fọ́ká káàkiri àgbáyé, ọ̀ràn míyàn dídé. Níbo ni ìgbẹ̀yìn ayé wà? Níbo ni orísun ayé wà? Níbo ni ògo ayé wà? Nítorí wọ́n dẹ̀ fi hàn òun ló wà yìí ló ṣe wá sí Nàìjíríà. Queen Sheba ńkọ́? Níbo ni olùgbàlà máa dé sí? Níbo ni orísun Jésù Kristi? Níbo ni ó wá sí Nàìjíríà? Ẹ má jẹun tán yìí. Tẹ bá mọ orísun agbára yín, àsìkò yìí gan ló yẹ kí a Kírísítẹ́nì ká borí òṣù, kò yẹ kó èṣù borí wa o. Ẹ padà sí Psalm 2, Psalm 3, ẹ padà sí Psalm 23, ẹ padà sí Psalm 90, ẹ lọ ka Isaiah 52, ẹ lọ ka Isaiah 53 àti 54, ẹ padà sí Isaiah 55, ẹ wá lọ ka Isaiah 60 àti 61, ẹ padà sí Psalm 91. Àwọn àṣírí agbára wa wà ń bẹ̀. Mo fẹ́ kí ẹ lọ sínú New Testament, Matthew orí 10, Luke orí 10. Àṣírí agbára wa wà ń bẹ̀, orí ọ̀fẹ́ wa wà ń bẹ̀. Ìwé Jòhánù orí 20, àṣírí agbára wa wà ń bẹ̀. Ẹ lọ sínú Máàkù orí 16 láti ẹsẹ̀ 17 dé ìparí, àṣírí agbára wa wà ń bẹ̀. Àwa nìmọ́lẹ̀ ayé láti lókùnkùn lọ́wọ́ ní ilé ayé láti mú ayé dùn. Tó bá mọ agbára ẹ, Sátánì abẹ́ ẹja o, ṣùgbọ́n kò lè ṣẹ́gun o. Mi ò sọ pé kò ní bẹ ẹja, abẹ́ ẹja kò lè ṣẹ́gun ẹni o, torí o mọ agbára ẹ, wà á lẹ̀ dúró ní agbára yẹn. Adara fẹ́mi àti àní ṣubú ara ní ṣubú ẹ̀mí títí a máa tún pàdé níjọ́ mi. Nàìjíríà máa tó 2026 lẹ́nu máa tó. Àgbọn mo ti ń sọ láti pé tí Buhari bá fi lè kúrò lórí àlééfà, ìjọba tó bá bọ́ síbẹ̀, àsìkò ẹni lọ́nà fẹ́ tó Nàìjíríà, ó dẹ̀ máa tó. Shalom, ìyànà àṣẹlẹ̀. Mi ò sọ pé kẹ́ dìbò fún Bọ́lá Tinubu, mi ní kẹ́ má dìbò fún Bọ́lá tó wù yín ni o, ṣùgbọ́n àsìkò tiẹ̀ yìí, Ọlọ́run máa gba gbogbo Áfíríkà padà. Ntọ́lọ́run sọ fún mi, ẹ̀mí ìmọ̀ ẹni tó fẹ́ bọ́ síbẹ̀ ńgbà mo ti ń sọ. So mi sọ̀rọ̀ politics o, kò kàn mí. Ọlọ́run lèmi dìmú. Jésù Kristu lọ́wọ́. Shalom.